Checking the breathing.
All right, sir.
Oh, it's with us. Let's go. Again. 1, 18, 19, 20, 21, 26, 27, 28, 29, 30. Okay. Dissecting present.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọkọ mi dà, ọkọ mi ńkọ́?
Ta ni ọkọ yín?
Ah, Múyìwá lọkọ mi.
Wọ́n wà ní theatre room, wọ́n ṣe operation fún.
Ah, operation, ẹ jọ̀ọ́, ibo nìbọn ti bá?
Orí ló ti bá.
Orí! Ah, àǹtí mi, mo dáràn. Àǹtí mi, mo dáràn. Orí nìbọn ti bá mi. Orí nìbọn ti Àdúrà ló ti bá, mo dáràn.
Àdúrà ni kẹ́ máa gbà. Ẹ take it easy. Ẹ ṣáà lọ jókòó.
Kí ló jókòó?
Ẹ lọ jókòó.
Mo dáràn. Orí ló ti bá. Tèmi ti bá mi, tèmi ti bá mi. Ah, tèmi ti bá mi.
Mom, is Daddy going to be okay?
Ah, your daddy must be okay o. Your daddy must be okay. Àǹtí mi, Múyìwá ò gbọ́dọ̀ kú.
Ṣe lágbára Ọlọ́run, ọkàn ẹ̀ balẹ̀. Kò dẹ̀ ní sùúrù, kò ní kú jọ́.
Hemorrhage controlled. Let's close now.
Great. Switch on. Cut it. Cut. Cut. Defibrillator now. Right now. Fast!
28, 29, 30.
One, two.
Time of death, 5:34. Pack him up.
Ilé tọ́lọ́run fàdùn sí, ẹ máa fi kóró sí o. Mo ní ilé tọ́lọ́run fàdùn sí, ẹ jọ̀wọ́ ẹ má fi kóró sí o. Èdùmàrè fún mi láyà rere, ọmọ alálùbáríkà. Ẹ̀yin ayé mọ́ sọ wọ́n dẹbí ẹlẹ́bí. Aya rere, ọmọ rere, ẹ̀yin ayé ẹ mọ́ sọ wọ́n dẹ̀bí ẹlẹ́bí. Ẹ mọ́ fayọ̀ mi pa mí lẹ́kún. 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 Sàmìyẹ, Sàmìyẹ.
Calm down, calm down. We tried everything. We did all we could, but unfortunately we lost her.
Number 1030.
Eh? Àlejò, ta ni?
He said T1.
Took her long enough. Kí ló dé tó fi jẹ́ pé ìwọ ló wá? Adégòkè dà?
Senator were very busy. And I expect kí senator wá síbi bíbá yìí náà. Torí
Torí politics àbí?
Tá a bá rà dán, á fò bẹ́ṣẹ́ bọ́. Ó yẹ kẹ́ ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí mi yìí, senator lẹ́ ń rí. Mo dẹ̀ máa jíṣẹ́ yín fún wọn accordingly.
Anyways, nǹkan tí mo fẹ́ rí Adégòkè fún ni wípé kó mọ bó ṣe máa yọ èmi àti ọmọ mi kúrò ní bíbá yìí. Torí bíbá yóò yé èmi àti ọmọ mi.
Well, ma'am, with due respect, kí lẹ feel pé senator fẹ́ ṣe sọ̀rọ̀ yìí? Your case has been closed. Adájọ́ ti dájọ́ already. In fact, wọ́n reject case yìí ní court of appeal. Báwo lẹ ṣe wá lérò wípé senator lè yọ yín kúrò níbi tẹ́ wà yìí?
Adégòkè ni kó mọ bó ṣe máa yọ mí kúrò níbi tí mo wà yìí. Ìyẹn ò kàn mí.
Well, senator ò ní lè ràn yín lọ́wọ́ lásìkò yìí o.
Kò tó bẹ́ẹ̀.
Kí lẹ wí?
Mo sọ wípé Adégòkè ò tó bẹ́ẹ̀ láti fi èmi Fèyíṣará sí bíbá yìí. Because if I go down, goes down.
Ẹ máa gbà mí kẹ́. Lady má bàjẹ́ gan ni. Ṣé bí Adégòkè náà ló ń bá sọ̀rọ̀ báyìí?
Human trafficking. Money laundering from foreign shell companies. The pipeline from Guinea. Should I go on? Should I continue?
Those are serious allegations.
They are not allegations. I have documents, video footages, bank records. Gbogbo ẹ̀ pátápátá ló wà ní ìpamọ́ mi. Now, tell your senator that if she doesn't do what I want, we be born together. She has two choices. Either to free me or we go down together. Adégòkè, mo mọ̀ pé o lè gbọ́ mi. Mo mọ̀ pé o lè gbọ́ mi dáadáa. Gbogbo nǹkan tó ṣe tí ilé fi jóná, gbogbo ẹ̀ pátápátá ni máa release síta.
Ẹ máa gbà mí kẹ́. Ọmọ ìtúkà mi ṣá. Galigali ọmọ Fèyíṣará yìí máa pọ̀ gan. Galigali ẹ̀ máa pọ̀ o. Nínú àhámọ́ tó wà yẹn ló ti ń lé fùrù kọ̀kọ̀ tó ń lé fùrù kọ̀kọ̀. Ṣé mi Adégòkè ló yẹ kó máa dánrù gbogbo nǹkan báyìí pẹ̀lú? Èmi obìnrin bí ọkùnrin. Kò sí wàhálà, á bá mi bẹ̀.
Ma'am, what's the next line of action?
Let's go. Drive.
Ilé tọ́lọ́run fàdùn sí, ẹ máa fi kóró sí o. Mo ní ilé tọ́lọ́run fàdùn sí, ẹ jọ̀wọ́ ẹ má fi kóró sí o. Èdùmàrè fún mi láyà rere, ọmọ lálùbáríkà, ẹ̀yin ayé mọ́ sọ wọ́n dẹbí ẹlẹ́bí. Aya rere, ọmọ rere, ẹ̀yin ayé ẹ mọ́ sọ wọ́n dẹbí ẹlẹ́bí.
Ojú tó rí yín gbó o. Mo dẹ̀ mọ̀ pé àgbà tó ń sáré nínú ẹ̀kàn tí nǹkan ò bá le, definitely ó ń lé nǹkan ni.
Ah, Àkànjí, ọjà náà nǹkan ló lé mi débi. Mo nílò ìrànlọ́wọ́ ẹ̀ ni lórí ọ̀rọ̀ arábìnrin Fèyíṣará Bánkọ́lé.
Fèyíṣará?
Yeah, woman journalist tí wọ́n sentence òun àtọmọ ẹ̀.
Okay. Mo mọ̀, kí ló ṣe?
Mo fẹ́ kó bá mi pardon ẹ̀ ni.
Ṣé ẹ mọ nǹkan tẹ́ ń sọ ṣá?
Àkànjí, mo kúkú mọ nǹkan tí mò ń sọ.
Senator Adegoke.
Yes, Àkànjí, Àkànjí.
This woman in question, conspiracy and accessory to murder ni wọ́n charge ẹ̀ fún. Ọmọ ẹ̀ náà dẹ̀ commit murder. Ẹ̀sùn tó lágbára ni. And more so, wọn ò tí ì pẹ́ lẹ́wọ̀n. Ṣe rí pardon, ó wà fún non-violent offender tí wọ́n dẹ̀ ti pẹ́ lẹ́wọ̀n. Àwọn ni wọ́n máa ń ìjọba máa ń fojú àánú wò, ló máa ń release.
Governor Babatunde, I understand the challenges.
Do you? We are 1 year 4 months from the election. Mo dẹ̀ fẹ́ rerun. So tí n bá lọ pardon wọn sìn, ó máa di political suicide ni. Yes.
So kí wàá ní nǹkan tí ẹ fẹ́ ká ṣe báyìí? Kí lẹ fẹ́ ṣe fún mi báyìí, Governor? Hmm?
Ìrànlọ́wọ́ kan ṣoṣo ni mo lè ṣe. Màá advice yín kẹ́ support re-election campaign mi publicly and generously. Tí mo bá wọlé, tí mo padà wọ ọ́fíìsì, màá revisit ẹ̀, màá dẹ̀ wo nǹkan tí mo lè ṣe sí.
Ah, Àkànjí, 18 months là ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Senator, kò pẹ́. Ẹ̀yin ẹ̀ support mi, gbárùkù tì mí, ẹ jẹ́ kí n padà wọlé, ó máa di ṣíṣe.
18 months lọ́hùn lọ́hùn.
Kò pẹ́, just 18 months.
Hey. Hey. Kò burú, a tún máa pàdé.
Nǹkan tí wọ́n sọ nìyẹn.
No, kò possible. 18 months? Ah, no.
Well, kò sí nǹkan tí senator tún lè ṣe mọ́ yàtọ̀ sí èyí tán ti ṣe.
Kó yá wá nǹkan tó máa ṣe sí mi. Torí pé oṣù 2 ni mo fún kó fi yọ mí kúrò níbí báyìí. 2 months. If not, I will start releasing files. One per week. Tí n bá máa fi release ẹ̀ fún one month, career senator ti tán. In fact, inú ẹ̀wọ̀n tí mo wà yìí ló máa end up sí. Wá sọ fún senator, tó bá rò bíi pé òun lè eliminate mi níbí báyìí. Mo ti instruct àwọn boys mi pé tí nǹkan kan bá ṣe mí, kí wọ́n release files yẹn immediately.
This is not possible. This is not possible. Eh? Governor sọ pé àwọn ò lè assist mi. At least not for now. A dẹ̀ lè lo legal means. Kò sí adájọ́ kankan tó fẹ́ dáwọ́ lórí case yìí. So what do we do now? Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Igbó dídí òun ni lady fún mi ṣàn.
Gbogbo official route ló ti fail. Èmi ò bá suggest pé ká lo unofficial route.
How do you mean?
Mo mean pé ká bá state controller of prison or OIC of prison sọ̀rọ̀. Ó yẹ kán lè help wa, bóyá kán bá wa free woman yẹn, kán fẹ́ lomi replace ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ now. After all, every man has a price.
Every man has a price.
Yes, ma'am.
Come to think of it, you are very correct.
Thank you.
Look into it.
Roger that, ma'am.
Ah, state controller of prison. Ah, that man is incorruptible. You see, let me tell you, the last time tí ẹnìkan sọ pé òun fẹ́ appreciate ẹ̀ lásán tó send airtime sí, ó dé station rojọ́. 25 years of service without a single scandal.
Officer in charge of prison ńkọ́?
Miss Ogundele, irú kankan náà làwọn méjèèjì. Kò sí yàtọ̀ láàrin wọn. No go area lọ́dọ̀ òun náà.
But ó yẹ ká lè rọ́nà tá a máa fi wọlé sí wọn lára now. Everyone has a price.
Òótọ́ ni, but these two people, kò sọ́nà mbẹ̀ tiwa.
Talele! Talele! Kọjá báyìí! Dúró. Sẹ́yìn ti sọ fẹ́ pé kó má máa sùn ní bíbá iná ni. Ọ̀gbẹ́ni sọ́ra ẹ o, tó bá fẹ́ kọjú kú kásìkò ẹ̀ tó tó. Mi ti sọ fún ẹsẹ̀, múlẹ̀ lẹ́nu máa sùn láti jọ ẹ̀ lọ. Ọ̀gbẹ́ni, ó sọnù sápá bí o, ó pọ́lẹ̀ bí èpè, ó wo bí àpò sìmẹ́ǹtì. Sún sẹ́yìn! Ẹ̀yà gbà bí, gbà bí, gbà bí! Nígbà wọn sọ fún mi pé calm down. Ó pọ́lẹ̀ bí báyìí bí iyèpẹ̀ ni, ó tì kìí àpò sìmẹ́ǹtì. Wọ́n jẹ́ kí n rí ẹbí mọ́ o. Ìbò làlàyé yẹn sùn sí. Ẹ ẹ. Máa ń wọ̀ sí ẹ̀gbọ́n, máa ń ṣe.
Mi ọmọ onílé ọlọ́nà. Wọ́n wà nù pit hole pẹ̀lú àwọn riffraff yìí. Ah, ayé máa dùn jẹ jù yà lọ.
I'm Oluwole, by the way. How about you?
Rolake.
And Rolake, you regret this. I promise you that.
I will find you.
Naru,
Èní ló ráyè mọ́.
Ọmọ mi kò máa kú o. Ọmọ mi kò máa kú o. Kí n má fojú sunkún ọmọ. Kí n má fojú sunkún ọmọ.
I said go with them.
Ọmọ mi kò máa kú o. Mọ̀lámọ́ mi kò máa ṣe yàn.
Actually, Mom, mo tiẹ̀ fẹ́ kó rí mú, kó lè bá a dájọ́ ikú fún tàbí kó rán ní ẹ̀wọ̀n gbére.
Ṣóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà.
Àbámọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀. Ìbámọ̀ kí n má ṣe. Mo ṣe tán, ó dáa pọn. Rí i pé mo fẹ́ fẹ́ ọmọ, kò gbà fún mi. Mo wá dánrù nǹkan báyìí wò. Ah. Èmi táwọn obìnrin máa ń kú fún. Mo dẹ̀ jẹ́ arrogance kó bá mi.
Dead end. Controller àti àìsàn yẹn ò lè work.
Ah, tèmi ti wá bá mi báyìí. Kí ni màá ṣe báyìí? Fẹ́yìíṣará máa destroy mi. Ọmọ yìí máa bà nǹkan jẹ́, kí la máa ṣe báyìí?
At this juncture, ma'am, ọ̀nà ẹyọ kan péré ló kù tá lè gbà.
Ọ̀nà wo ni?
We should look for a way to break her out of the prison.
Prison break?
Yes, ma'am.
Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ah! Ibo ni tiwa tún já mi sí báyìí? Prison break bíi ti báwo? Ah! Nígbà tí òun ṣe yí pé a wà ní Hollywood níbi tó ti ń ṣe fíìmù. Fíìmù kọ́ là ń ṣe yìí, reality lélẹ́yìí. Ah! Eh! Ah! Ṣara máa bà mí láyé jẹ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ma'am, kò sí nǹkan tí ò lè work as far as tá bá ti get èèyàn tó capable fún nǹkan tá a fẹ́ ṣe.
Ok, ibo la ti fẹ́ get èèyàn tó capable báyìí?
Dark web.
Dark web?
Yes, ma'am. Oríṣiríṣi criminals ló wà ńbẹ̀ yẹn, and I'm very sure wípé a máa rí èyí tó máa ṣiṣẹ́ tá a fẹ́ ṣe yìí, tó máa ṣe fún wa bá ṣe fẹ́.
Ṣé nǹkan tó dẹ̀ ń sọ yìí ó dá ẹ lójú?
Yes, ma'am.
Okay, then do it quickly. And I'm ready to pay any amount fún ẹni tó fẹ́ ṣiṣẹ́ yẹn. Okay?
Roger that, ma'am. The plan is already in motion. In fact, ẹni tó máa extract yín kúrò ní prison ó ti wà on standby.
Ṣé ẹni tí mo ní kẹ́ lò náà lẹ lò?
Bẹ́ẹ̀ni.
Good. Now you're talking. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Ẹni yẹn nìkan náà ló lè ṣe é. I'll be out of here in a bit. Tí n bá ti wá jáde, màá wá bí ọmọ mi náà ṣe máa jáde kúrò níbi tó wà. I will have enough resources.
All the best, ma'am.
Daza, the one you are breaking out of prison.
Who is she?
Feyisara Bankole, serving life for a murder she didn't commit.
How do we know she's innocent?
I know, she is. I know. She's innocent.
But her face look familiar.
Bóyá lórí news. Her case was high profile.
No. It's different. Like a memory I can't wish.
Your mind is playing tricks on you. Does that change anything?
No, sir. Of course, if she's innocent, she deserves justice.
Good. Good.
But, sir, I will need time to plan.
No problem about that. But mo fẹ́ kó rántí wípé you just have 3 days to execute the plan.
I will need a blueprint of the prison. I will also need guard rotations and security protocols.
Of course, gbogbo tó bá nílò máa get. So, do we have a deal?
Ilé tọ́lọ́run fàdùn sí, ẹ máa fi kóró sí o. Mo ní ilé tọ́lọ́run fàdùn sí, ẹ jọ̀wọ́ ẹ má fi kóró sí o. Èdùmàrè fún mi láyà rere, ọmọ alálùbáríkà, ẹ̀yin ayé mọ́ sọ wọ́n dẹbí ẹlẹ́bí. Aya rere, ọmọ rere, ẹ̀yin ayé ẹ mọ́ sọ wọ́n dẹbí ẹlẹ́bí. Ẹ mọ́ fàyọ̀
Àyábẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ o. Yeah, ó ti wà lórí iṣẹ́ ẹ̀. No problem.
Fàyọ̀ mi pa mí lẹ́kún. Ẹ má fàyọ̀ mi pa mí lẹ́kún. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Sàmìyẹ, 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 sí mi lára. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Sàmìyẹ, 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 sí mi lára. Oh, sàmìyẹ, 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 sí mi lára o. Torí kòkó ń bẹ lóde. Wọ́n wá ní tí wọ́n ó pa jẹ. Ó ní kìnìún ń bẹ lóde. Wọ́n wá ní tí wọ́n ó fi jẹ. Àmọ̀tẹ́kùn ni wọ́n. Wọ́n fàwọ̀ èèyàn bóra. They are wolves in human skin. Wọ́n wá ní tí wọ́n ó palẹ̀kùn. Sàmìyẹ, ó. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Ó sàmìyẹ, ó sàmìyẹ.
Good.
Okay.
Wow. This is good.
Is that all, sir?
No. I will need an inside man. Ẹni tó máa lè ṣiṣẹ́ fún mi nínú prison yẹn.
Sir, OIC yẹn ò ṣe ń tà lè bá ṣiṣẹ́.
Ó yá wèrè gan, kò gbà kó gbà, sir.
Ọ̀gá ò gbàgbàkúgbà, ọ̀gá ya wèrè gan. Ìyẹn ò ní kí gbogbo ọmọọṣẹ́ tó ń bá ṣiṣẹ́ náà dà. Àbí ìwọ ò rò bẹ́ẹ̀?
Yes.
Nínú àwọn warders tó ń bá ṣiṣẹ́ náà ni a ti máa rí tí mo máa lò. Willingly or by force.
Okay, sir. I'll get back to you. I'll get back to you, sir.
Ẹ má fàyọ̀ mi pa mí lẹ́kún.
Thank you.
Ẹ má fàyọ̀ mi pa mí lẹ́kún. Ooo, ẹ má fàyọ̀ mi pa mí lẹ́kún. Ẹ má fàyọ̀ mi pa mí lẹ́kún. Hey. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Sàmìyẹ, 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 sí mi lára. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Sàmìyẹ, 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 sí mi lára. Oh, Sàmìyẹ, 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 sí mi lára o. Torí kòkò ń bẹ lóde. Wọ́n wẹ́ ní tí wọ́n ó pa jẹ. Mo ní kìnìún ń bẹ lóde. Wọ́n wẹ́ ní tí wọ́n ó fi jẹ. Àmọ̀tẹ́kùn ni wọ́n. Wọ́n fàwọ̀ èèyàn bóra. They are wolves in human skin. Wọ́n wọ́n ẹni tí wọ́n ó palẹ̀kùn. Sàmìyẹ ó. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Ó Sàmìyẹ, ó Sàmìyẹ, Sàmìyẹ sí mi lára. Jọ̀wọ́ Sàmìyẹ, Sàmìyẹ, Sàmìyẹ sẹ́bí mi lára. Sàmìyẹ, Sàmìyẹ, Sàmìyẹ sí
Yes, sir.
How are you?
I'm a journalist.
Let me see.
Good day, ma'am. I'm a journalist.
Okay. Okay. Documentation ẹ̀ ó pé. Ṣùgbọ́n máa ní láti rí OIC lọ. Àwọn ló máa fún ẹ láṣẹ.
Thank you.
Padà wá ń bí báyìí. Padà wá síbí. Ṣó mọ ọ́fíìsì OIC tẹ́lẹ̀ ni?
I'm sorry.
Àti mọ̀rú journalist ẹ máa ń bẹ̀ gan. Kọjá síbí. Fóònù ẹ dà?
In my car.
Oh, ó ti mọ báyé ń ṣe ń bí. Ó dà bẹ́ẹ̀. Sún sẹ́yìn. Tẹ̀lé mi. Ṣé ò ní rí ilẹ̀?
Oh, sorry.
Ọ́fíìsì wọn nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi lábọ́ yín lẹ́rọ̀. Mi fẹ́ kí wọ́dà tó yẹ sí máa sọ̀rọ̀ sí mi anyhow. Lábọ́ ẹ̀. Àbúrò ẹ̀dá fún mi lábọ́ ẹ̀. Fún mi lábọ́ ẹ̀ aláwọ̀ èmi ìfẹ́ wéè fún ẹ o. Fún mi lábọ́ ẹ̀. Lábọ́ ẹ̀.
Kó ṣì kó má bá ń bí. Ó dẹ̀ kó ti ya wèrè. Wèrè lélẹ́yìí.
You dey mad? Who carry you come here wey no fit you? You dey craze? You no know where you go dey carry the plate? Ogun fẹ́ pa ẹ́ ṣá. Ọ̀gá kó ṣì báyìí. Ẹ wo wèrè. No near me, make I no give you blow. See as your life dey come down. Olóòkú ọ. Hey, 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 hey! Hey, wetin happen? Why una dey make noise? Una dey mad? Wetin happen, eh? You no talk to me. Okay, una suppose scatter all this place, abi? Make I be careful. Wetin be all this nonsense? Hey, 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 everybody calm down. If I start some, I go say I don start o. Na una dey find my trouble now. Una go say I don start o. Everywhere go scatter o. I don sell my papa o.
Níbo náà ti wọ́n kátà? You dey mad?
Officer, take them to their cells. Come on, move! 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 Stop fighting! Are you okay? What is the matter? My God! Mr. Muyiwa, kí lẹ tún tí ìṣe ń bíbá ìgbẹ́ I told you that somebody should take you out. Why? Why you here?
Ìgbà tí mi ò rẹ́nì kankan kó wá escort mi jáde ni mo bọ́ síta mà.
And who is this? Who is this?
My assistant.
Àbẹ̀tẹ̀ sọ pé ẹ̀yin nìkan lẹ máa ń dá ṣiṣẹ́ náà. Am I?
Yes, ó ní high profile subject kan tí a ti fẹ́ interview tipẹ́, so ó wá wà around, reason yẹn tó fi wá inform mi pé ká wá lọ interview ẹ̀.
Ẹ ó I see. Òótọ́ ni, in fact, gbàtà fẹ́ wọlé, èmi ni mo clear wọn wọlé. Bó ṣe wà yẹn, àwọn nìkan náà máa ń daṣẹ́ lóòótọ́.
Ẹ jẹ́ arójú ẹ̀ ń gbà náà. What is it?
Yes, emergency, emergency, ọmọ kan bleed. Ó bleed seriously.
Okay,
ó bleed, ó bleed. Casualty, emergency, emergency, ó bleed.
Kábíyèsí Ọlọ́run ayọ̀, ẹni mímọ́ funfun báláwo, àkàwé òsì láyé lọ́run o, bẹ́ẹ̀ tí ń bẹ̀lẹ̀ ó máa bẹ̀.
Hallelujah, Jehovah
Ọjọ́ dé ọjọ́ fọ́, òru fi ìmọ̀ rẹ̀ hàn. Kò sí ibì kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já, ọ̀rọ̀ wọn sì dé òpin ayé.
Sister mi, ah, ẹ good o.
Thank you, my darling.
Lágbára Ọlọ́run àti ìṣọ́ Ọlọ́run, ẹ ní pẹ́ di star.
Amen. Thank you, my love.
You sound so good.
Thank you.
Àyíbá mo gbẹ́ o, àyíbá mo gbẹ́, àyíbá mo gbà tó mímí pa ní bí ọtí. Ọ̀tẹ̀ yéye, ó yéye, ó yéye o. Ọ̀tẹ̀ yéye, ó yéye lẹ́yìn mi sùn ó yéye. Voice of Glory làwa ṣe níbí lọ́jọ́ tòní. Gbogbo àwọn olórin tó kọrin látàárọ̀, gbogbo yín mo kí lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Ohùn mi kí sáyìn gbogbo wọn, torí pé gbogbo wọn ló dára, látòrí number 1 lórí number 20 o, wọ́n dára gidi gan. Oh.
Impressive work back there. Mo mọ̀ wípé ìwọ nìkan ló lè ṣiṣẹ́ yẹn. You are the best man for that job. Torí pé mo mọ̀ wípé o brilliant gan. Now, tell me something, Múyìwá. Ǹjẹ́ o lè believe wípé ìwọ tó rán mi lọ sẹ́wọ̀n náà ló wá mú mi jáde kúrò lẹ́wọ̀n? Just imagine how table turns.
Ibi tí ayé rè o.
Anyways, on a serious, mo fẹ́ kí ẹ lẹ́ẹ̀kan sí i wípé kò pẹ̀lẹ́ tí ọmọ ẹ olóògbé. Àdúrà mi ni wípé kí Ọlọ́run fi ọ̀run kọ́lọ́run fọ̀run kẹ́.
Shut up.
What?
Shut up!
No, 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 Múyìwá, that is rude. Wọn kì í bá obìnrin sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Nǹkan ẹlẹgẹ́ làwa obìnrin. And we have to be treated as such. Múyìwá, slow down. You are driving me, Fèyíṣará. Slow down.
In case tí o bá mọ bó ṣe ṣẹlẹ̀, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Tó fi jẹ́ pé ìwọ tó mọ àti wáyé olónàgún náà ló mọ àti lọ ẹ̀.
In a miraculous turn of events, Detective Muyiwa Williams, the celebrated police investigator who was shot and presumed dead, has awakened from a week-long coma. Doctors report he is suffering from amnesia.
Guards! Guards! I need the phone. I need to make a call. Urgently. Hello? TY, we need to talk. Níbo ni ìwọ àti ọ̀gá ẹ̀ bá ọ̀rọ̀ release mi dé?
Yes, ma'am. We are on it. Àwa náà ti ń put so many things in place. But àti rí capable person tó lè bá wa breaking out of this prison.
Ẹ má ṣèyọnu. Mo ní ẹni tó lè ṣiṣẹ́ yìí perfectly.
Ta ni?
Múyìwá. Múyìwá Williams.
Detective tó rán ẹ̀yin àtọmọ yín lẹ́wọ̀n kọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni, nítorí pé òun ló rán èmi àti ọmọ mi wá sẹ́wọ̀n gangan gangan náà ni mo ṣe fẹ́ kó jẹ́ pé òun ló máa yọ mí kúrò nínú ẹ̀wọ̀n. Mo fẹ́ humiliate ẹ̀ ni.
Ṣé dẹ̀ feel pé ìyẹn máa possible?
Dáadáa, torí pé lọ́wọ́lọ́wọ́ yìí ó ní amnesia. Kò lè rántí nǹkan kan mọ́. Kódà kò lè rántí mi mọ́. Ṣé wàá rí pé ó possible?
But báwo la ṣe máa convince wọn kán lè bá wa ṣe irú iṣẹ́ báyìí?
Ìyẹn kù sí ìwọ àtọ̀gá ẹ̀ lọ́wọ́. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ ṣe máa sọ fún kó lè ṣiṣẹ́ yìí. Má gbàgbé o, you have few weeks left. Few weeks.
That's fine, ma'am. Màá bá senator sọ̀rọ̀. A dẹ̀ mọ bá ṣe máa get wọn on board so you can be out of here. Be rest assured.
Ó ṣe jẹ́ wípé àwọn nǹkan tó le tó le òun ni lady máa ń demand fún.
Actually, ma'am, èmi náà ti rò, mo dẹ̀ feel pé ó máa work.
Báwo ló ṣe fẹ́ work? Báwo la ṣe fẹ́ get ẹni tí gbogbo èèyàn ń ṣọ́? Àti wípé báwo la ṣe fẹ́ convince ẹ̀ láti ṣiṣẹ́ fún wa?
Ma'am, from gathered information, I get to know wípé bọ̀bọ́ yìí ò rántí nǹkan kan mọ́. A kàn ní láti manipulate ẹ̀ ní to our own side. Nǹkan tá a ní láti ṣe ni ká get àwọn èèyàn tó máa bá wa kidnap ẹ̀. Then we get someone to reprogram his brain sí nǹkan táwa fẹ́ kó ṣe fún wa gangan.
TY, ó wà on point. You know what? Ìwọ lọ arrange fún àwọn tó máa kidnap ẹ̀. Èmi máa arrange fún ẹni tó máa reprogram ẹ̀. Ǹjẹ́ o rántí Dr. Tijani?
Dr. Bayo Tijani.
Neuroscientist mo fund research ẹ̀ ń gbà yẹn.
Oh, definitely.
Òun ló máa ṣiṣẹ́ yẹn fún wa. Yeah. Ó yẹ kó lè rí nǹkan ṣe fún wa lórí ẹ̀. So get to work ASAP.
Roger that, ma'am.
Bí wọ́n ṣe bá mi kidnap ẹnìyẹn ní hospital, tí wọ́n dẹ̀ gbé ẹ lọ sí ọ̀dọ̀ doctor tó ń ṣiṣẹ́ lé ẹ lórí. Nígbà tó yá, ó bẹ̀rẹ̀ sí ní máa béèrè questions nípa mi. Ó sọ pé ó dàbíi pé ó ti rí mi rí níbì kan. So I did what I always do. I prepared for insurance. Múyìwá ti ní flashes nípa mi kẹ̀. Ìyẹn léwu.
Well, Dr. Tijani sọ pé ó wà under control.
Till when? Ní ẹni tó ní amnesia. Anytime ló lè regain memory ẹ̀, especially tó bá wà pẹ̀lú old case file or ẹni tó ti hurt ẹ̀ rí. What of tó bá regain memory ẹ̀ kó tó parí mission? We need leverage.
Kí lẹ̀yin suggest pé ká ṣe báyìí?
Family ẹ̀. Yes. Family ẹ̀ tó rò bí pé òun ti ń rántí yẹn. Àwọn la máa hold hostage. Ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀.
Ṣé dẹ̀ feel pé nǹkan bẹ́ẹ̀ yẹn necessary?
Very necessary. Very, very necessary. A need nǹkan kan láti hold Múyìwá tó máa wà committed sí wa. Memory loss or not, men do not joke with their families. Not men like Múyìwá.
I do understand you, ma. We'll work around it. A máa mọ bá ṣe máa. We'll get it done. Everything. Àwa náà máa mọ gbogbo ọgbọ́n tá a máa dá, tá a máa fi ṣe gbogbo nǹkan tẹ́ sọ fún mi yẹn. Don't worry.
Mummy, ṣe lè sure pé wọ́n máa rí daddy báyìí?
Ayọ̀ mi ò tán. Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ gidi lórí ọ̀rọ̀ daddy ẹ̀, and I'm very sure pé wọ́n máa rí daddy.
Kò tó ti ń lọ bí oṣù kan sìn àdẹ̀rí nǹkan kan.
Where is your faith? I'm very sure wọ́n máa rí daddy ẹ̀ very soon. Àwa ní ká máa fàdúrà ràn lọ́wọ́. Mo sure pé wọ́n máa rí daddy ẹ̀.
Mummy, ṣé ẹ retí anybody ni?
Mi ò expect àlejò kankan.
Yes, come in.
Good day, ma'am. Officer Adeyemi from the Special Investigation Unit. I need information about ọkọ yín.
Ọkọ mi, ṣé ti rí wọn ni?
Madam, ṣẹ́yìn nìkan lẹ wà nílé ni àbí ẹ lálejò míì?
Ṣé kò sí? Why the question? Àti pé ojú yìí.
Mommy! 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 Mommy!
Package secured. Moving to subject to the secondary location. Over and out.
That is how I've been calling the shots from the very beginning. Ṣé wàá rí pé kò sí bí o ṣe lè tètè jí dé oko tó, wàá máa bá kùkùté mi fèyí ṣara níbẹ̀ ṣáá ni. No matter how smart you are, Múyìwá, I am always A step ahead of you.
Mo ṣáà ti ṣe iṣẹ́ tó fẹ́ kí n ṣe. Ṣé wàá lè release ìyàwó mi àtọmọ mi?
Oh, Muyiwa. You are too valuable an asset to waste on just one job. Ó dìgbà tí ọmọ mi Olúwọlé tó bá jáde kúrò lẹ́wọ̀n kí n tó mọ nǹkan tí mo fẹ́ fi ẹ́ ṣe.
Tiwa.
Yes, ma'am.
Ṣé ó dẹ̀ dá ẹ lójú pé bíbá ẹni Múyìwá sọ pé òun máa gbé Fèyíṣará wá? Because ilẹ̀ tí ń ṣú o.
That was the instruction.
Ẹ bọ̀, ṣé dandan ni kémi wà ń bíbá yìí ni?
Actually, Madam Fèyíṣará náà sọ pé àfi kẹ́ wà ń bí báyìí. Apparently, bóyá wọn trust intermediary mọ́.
Gbogbo kíní ti sú mi. God, I am so tired of this. I am tired. Ọ̀rọ̀ arábìnrin yìí ti sú mi. Bó ṣe ń control me up and down. I don't like it. Òun ló sọ pé dandan mo ní láti wà ń bíbá yìí. No, mo ní láti wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀.
Ilé tọ́lọ́run fàdùn sí, ẹ máa fi kóró sí o. Mo ní ilé tọ́lọ́run fàdùn sí, ẹ jọ̀wọ́ ẹ má fi kóró sí o. Èdùmàrè fún mi láyà rere, ọmọ alálùbáríkà, ẹ̀yin ayé mọ́ sọ wọ́n dẹbí ẹlẹ́bí. Aya rere.
Get down. Get down.
What's the meaning of all this?
Your hands. Your hands. Tó bá play smart, màá fìbọn ìfọ́ ẹ lórí dànù.
Adégòkè. Adégòkè.
Adégòkè kọ́, Adéwálẹ̀ ni.
Múyìwá, èmi Fèyíṣará. Ó ṣọ̀pọ̀ mọ̀kọ́ tó ń ṣiṣá.
Ìwọ kàn ṣe bí ẹni tó fẹ́ play smart. Ó ti rí. Màá fìbọn ìfọ́ ẹ lórí dànù ni.
Múyìwá lémi.
Now move. Move.
Múyìwá èmi. Adégòkè.
Move. Move.
Múyìwá.
Olóòpé pé mo bẹ̀ ṣe rí. Move.
Múyìwá.
Move.
Adégòkè. Múyìwá èmi.
Ṣùgbọ́n sórí tó bá play smart, máa pa ẹ́ dànù ni o. Now move.
Èmi Fèyíṣará.
Move.
Múyìwá èmi. Ọ̀bọ náà ń kọ̀ fún mi náà. Gbébọn sílẹ̀ kájọ fèsì ara wọn one on one. Gbébọn sílẹ̀, ṣùgbọ́n ni ẹ. Adégòkè.
Múyìwá èmi. Èmi Fèyíṣará.
Move.
Èmi Fèyíṣará Bánkọ́lé, èmi ló ń nàbọ̀ sí Múyìwá. On a good day, ṣo lè face mi ni? Ṣo lè face mi ni, Múyìwá? Múyìwá, Múyìwá, you will regret what you are doing. Ṣé mo pé life ìyàwó àti ọmọ ẹ wà at stake? I can do anything, Múyìwá, ò dẹ̀ mọ̀ mi.
Ibi tó gbọ́n ẹnìkan pín sí, ibẹ̀ ni tẹ́lómi ti bẹ̀rẹ̀. Ó lé ọ̀pọ̀ gbọ́n. Now tell me, who is a step ahead?
Gently.
Ilé tọ́lọ́run fàdùn sí, ẹ máa fi kóró sí o. Mo ní ilé tọ́lọ́run fadùn sí. Ẹ jọ̀wọ́ ẹ má fi kóró sí o.
Surprised?
Daddy, do you remember us now?
Ayọ̀mẹ́ta, now I remember everything.
Thank you, Lord.
All thanks to Omotara.
Omotara, you were dead. So, what's going on? Where do you think you are going to?
Madam, should we call the police?
This is beyond the police. I will handle it myself.
Guys. Yes, ma'am.
Yes, ma'am.
I want Omotara there, 6 feet underground tonight.
Consider it done.
But silently. Get her killed.
No problem, ma.
And use the white Benz to go throw her somewhere.
Yes, ma.
Ah, ọmọ ẹni fún mi 1 minute. Jọ̀ọ́.
Ṣẹ́gun. School fees, school fees, jọ̀ọ́, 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 ṣàánú mi, pápá mi, jọ̀ọ́, tó lọ ṣàánú fún mi.
Dara, ìwọ náà mọ madam. You know if I don't do this, my life is already at stake. So I have to do this.
Ṣẹ́gun.
Ah ah, ó yẹ kó trust me now. Ṣé mo sọ̀rọ̀ rí kí n má mú iṣẹ́ ni? Mo ti sọ pé tí bá ti ṣe nǹkan tí mo ṣe tán, máa pàdé ẹ bẹ́ẹ̀. Máa náà ni now. Ah ah, no. No, calm, babe. A máa gbé ẹ, a máa ṣayé. Sórí ayé tó ò ṣe rí ni mo máa ṣe fún ẹ. Trust me. Sórí mo wà lẹ́nu iṣẹ́ báyìí, mo wà lẹ́nu iṣẹ́ báyìí, mo busy gan. So jẹ́ kí n focus, jẹ́ attend sí nǹkan tí mo fẹ́ ṣe. Máa gbé ẹ.
Sórí bọ̀bọ̀ tó ń wò yìí, òun náà ya wèrè gan.
Ah, Ṣẹ́gun, Ṣẹ́gun, mo pé mi náà ti ràn ẹ́ lọ́wọ́ rí, mo ti ràn ẹ́ lọ́wọ́ rí, ṣàánú fún mi náà, ṣàánú mi, jọ̀ọ́.
You know what? You know what now? You need to attack me. You need to do this now. Now.
Ah! Kí ló ṣẹlẹ̀?
Ó attack mi ṣá, but mo ti pàdánù, mo ti pàdánù.
Mo dẹ̀ sure pé lè ti kú bó ṣe wà yìí.
Ilé o ti kú dànù dànù.
Good. So nǹkan tó máa ṣe gbé lọ sínú Benz yẹn, ó yẹ ká lọ sùnkú ẹnu. Hello babe, now mo lè bẹ sọ̀rọ̀ báyìí, you understand? Mo lè bẹ sọ̀rọ̀ báyìí. Ah, gbé kíní máa gbé lọ sínú Benz yẹn now. Gbé gbé kí a má waste time. Ah! Jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí bá ti ṣe tán bí tí mo wà ń sìn, ó yẹ a máa pàdé bẹ́ẹ̀, you understand? Má ṣe rí.
Ọmọtara.
Ṣẹ́gun.
Farabalẹ̀, má stress ara ẹ. Má stress ara ẹ. Calm down.
Ó ṣé, ó ṣé, thank you so much.
Mo ní láti farapamọ́ láti jẹrin ẹ kí tó lè yọjú sí ẹ.
No problem.
Sórí, Nǹkan tí mo lè ṣe fún ẹ níjẹrin ni mo ṣe yẹn. Mo ní láti shoot ẹ lápá fúnra mi. Kó dàbí kó ti kú. Because bọ̀bọ́ kejì mi ó yá wèrè gan. Ó dẹ̀ stubborn. Mi ò dẹ̀ fẹ́ kó jẹ́ pé òun ló máa gán ẹ fún rẹ̀. Bá a ṣe jù ẹ́ sílẹ̀ ní alẹ́ ìjẹrin yẹn, mo ní láti pa òun náà immediately for me to be able to come back to rescue you there. So ìgbà tí mo máa débẹ̀ yẹn, mo rí pé o ti lose so much blood and you are even unconscious. So I need to bring you here so that the nurse will take care of you. But ṣé nurse yẹn ṣáà ń treat ẹ dáadáa ṣá?
Ah, I'll try. I'll try. Àwọn gan-an sọ pé ìwọ ló wá rescue mi. Thank you so much.
Kò tọ́pẹ́. Ah, tó bá rántí school days, èmi gan á ti kú by now if not because of you. Ìwọ náà ti gbà mí. Wọ́n dẹ̀ sọ pé oore lóore ń wọ́tọ̀.
I appreciate. Thank you.
Mo gbọ́ pé o ò jẹun dáadáa láti jẹun. Oh, don't worry. Mo ti get àwọn beverages kankan. So let me bring it for you.
Thank you.
Ah, so Ṣẹ́gun betray mi. Ẹni agbójú òkùnlé kò máa jẹ́ ní àgbà.
Ó yẹ kí n pa ẹ́ dànù ni. Kí n jẹ́ ẹ̀san fún gbogbo àwọn tó ti ṣekú pa pátápátá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Múyìwá ṣe sọ, tí mo bá pa ẹ́, mo fi kú bò ẹ́ láṣìírí ni.
Bẹ́ẹ̀ni, ikú yá jẹ̀sìn lọ. Tó o bá kú, o ò ní jẹ́yà nǹkan tó ṣe. Mo fẹ́ kí ìyà yẹn jẹ́ dáadáa. Let's see how you enjoy your being powerless. Ẹranko.
Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe rescue ìyàwó àtọmọ ẹ̀?
Wà nínú ọgbà ẹ̀wọ̀n yẹn. Because òun àtọmọ ẹ̀ náà ṣekú pa ọmọ ẹ̀. Ọmọ woman tó fẹ́ release yìí, òun ló blackmail ọmọ ẹ̀. Ó dẹ̀ eventually pa. Olúwọlé Bánkọ́lé àti ìyá ẹ̀ Fèyíṣará Bánkọ́lé. You put them both in prison. Ẹni tó ṣekú pa ọmọ ẹ̀, òun ló fẹ́ release yìí.
Yeah, baby. Feel at home, huh? Kó lọ shower o. Iṣẹ́ wà fún ẹ láti ṣe gidi gan. So baby, go and shower, go enjoy rẹ. Iṣẹ́ wà fún ẹ lẹ́nìí o. Màá jẹ́ kó mọ̀ pọ́kùnrin ni mí. Yeah.
Níbo ni wọ́n wà?
Kí ló ṣẹlẹ̀? Ìbọn rè.
Níbo ni wọ́n wà?
Mi ò mọ nǹkan tó ń sọ àwọn wo.
Wọ́n jókòó báyìí. Come sit down here. Mi ò fẹ́ pariwo.
Mi mọ nǹkan tó ń sọ. Mo ti lọ.
Níbo ni wọ́n wà?
Àwọn wo ló sọ?
Tí o bá dá mi lóhùn kíákíá, the next one will go into your brain.
Jọ̀ọ́, tó lọ, I don't understand what you're saying. Kí ló ń sọ? Yeah. Ah, mi mọ nǹkan tó.
Àwọn ìyàwó àti ọmọ Múyìwá. Níbo ni wọ́n wà?
Múyìwá, Múyìwá. Ah.
Five, four, three,
Yeah.
two.
Yeah. I'll talk. Mo mọ ibi tó wà. Ah. Kan nínú àwọn estate yìí, Senator Adenike Adégòkè ló wà.
Address.
Raymond Estate, Olani Street, number 24, 24.
Doctor, tí n bá find out wípé òun parọ́ fún mi ni.
Yeah.
Oh my goodness.
Mi ò parọ́, mi ò parọ́.
Okay. I believe you.
Thank you. Thank you.
Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódó mi. Fẹ́ni
That's your food.
Ọmọ tó níyà kò ní sùn, òun gan ò ní fojú oorun.
Eat.
Kò sí, kò sí, kò sí, kò sí.
Ayo, don't worry, we'll be fine. We'll be fine. We'll be fine. We'll be fine. Don't worry.
Don't kill us, please. Ẹ má pa wá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Madam.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má pa wá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mọ́ mi.
Ẹ calm down, mo wá pa yín. Múyìwá ló rán mi wá.
Múyìwá, ọkọ mi.
Yeah.
Daddy.
Yes, ah, ní time. Ẹ jẹ́ ká lọ.
Ayọ̀mí.
Ilé tọ́lọ́run fàdùn sí.
Sharp, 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 sharp.
Ẹ máa fi kóró sí o. Mo ní ilé tọ́lọ́run fàdùn sí.
Bẹ́ẹ̀ mi ṣe ń try láti break her out of prison, lọ́mọ́tara náà ń gbìyànjú àti rescue ọmọ mi àtìyàwó mi. Luck tó ní ni wípé mi ò mọ̀ pé ó ti rescue ọmọ mi àtìyàwó mi. Mo ti break her out of the prison tán kí n tó mọ̀.
We can actually resolve it, Múyìwá.
Tí ayé rè o, ibi tí ayé rè o, ibi tí ayé rè o, kò máa yé mi mọ́ o.
Sùúrù náà, èmi àti oníjà tẹ́lẹ̀ náà. Jẹ́ kí n bẹ́ẹ̀ negotiate now.
As planned, ọ̀la ni mo máa break Fèyíṣará out of your prison. Àmọ́ ó ṣeé ṣe kí n sọ pé kẹ́ padà re-arrest ẹ.
Why? Pẹ̀lú gbogbo plans wa.
Pẹ̀lú gbogbo wàhálà tẹ́ ti ṣe, ẹ tún máa wá sọ pé ká lọ re-arrest wọn. Why?
Ó ní bó ṣe jẹ́. Please follow my instruction. Tí mo bá ti break her out of the prison, màá jẹ́ kẹ́ ẹ mọ ibi tí mo bá gbé lọ. Tẹ́ bá débẹ̀, ó máa fẹ́ gbìyànjú láti bribe yín. Mo bẹ̀ ẹ máa accept. Carry àwọn méjì tó kù along, and tẹ́ bá accept bribe from Fèyíṣará, máa deal pẹ̀lú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta seriously.
Quiet! Shut up! Wọ́n ti sọ fún mi. Wọ́n ti sọ fún mi pé o máa ń make deal káàkiri ilé ìtajà ni. Kò dẹ̀ ní work lọ́dọ̀ mi lónìí. So get up right now. Wo gbogbo wọ́dà bíi 28 ni mo kó wá síbí báyìí. Tó bá dìde sìn, màá ní kó bẹ̀rẹ̀ sí yín ẹ̀, a máa yìn ẹ́ pa síbí. Get up! I mean, come on.
Máa mú ẹ lọ Canada.
Máa fún ẹ lẹ́sẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ pẹ̀lú Canada.
Mo lè mú ẹ lọ Germany.
Get up.
Mo lè mú ẹ lọ America.
Tí ayé rẹ̀ o. Ibi tí ayé rẹ̀ o. Ibi tí ayé rẹ̀ o. Kò máa yé mi mọ́ o. Wọ́n fojú jèèyàn, wọ́n